Bọ́ sí pẹ̀tọ́ rẹ̀, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Bàbá forí ti dópin, èrè ńlá yóò jẹ́ tiwa. Ká gbéga, ká ṣiṣẹ́, ká lè gbé dé ipò ẹ̀tọ́. Bàbá múra láti ṣe, bàbá fi mọ́ ṣọ̀kan pọ̀. Àgbéga, àgbéga, ògo adúláwọ̀. Ètò kan gorí afẹ́fẹ́.
Ẹ jẹ́ a jọ gbọ́.
Ètò kan gorí afẹ́fẹ́.
Ẹ jẹ́ a jọ gbọ́.
Mummy and daddy o.
Ẹ jẹ́ a jọ gbọ́.
Má sọ pé o gbọ́.
Ẹ jẹ́ a jọ gbọ́.
Daddy and mummy so gbọ́.
Ẹ jẹ́ a jọ gbọ́.
Brothers and sisters o.
Ẹ jẹ́ a jọ gbọ́.
Ẹ má sọ pé gbọ́ yìí o.
Ẹ jẹ́ a jọ gbọ́.
Lórí Facebook o, ẹ jẹ́ jọ gbọ́. Dr. Michael Ọláṣọ TV. Ọ̀rọ̀ tó mọ́pọ̀ lọ wá.
Ẹ tẹ́tí, ẹ jẹ́ a jọ gbọ́.
Má sọ pé o gbọ́.
Ẹ tẹ́tí, ẹ jẹ́ a jọ gbọ́.
Ọ̀rọ̀ ńlá kan mo fẹ́ sọ fún wa. Dr. Michael Ọlá ló rán mi sí i o. Ọ̀rọ̀ yìí dá lórí ọ̀rọ̀ Yorùbá pọ́nbélé ni o. Ó dá nípa ìṣẹ̀ṣe wa. Ó tún dá lórí ìdàgbàsókè ọmọ Yorùbá. Ó dá lórí ìròyìn tó jẹ tí ní gbèsè. Ó tún dá lórí entertainment. News and sport yẹn wà níbẹ̀. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ á jọ gbọ́ o. Lórí YouTube, ẹ jẹ́ ká jọ gbọ́. Dr. Michael Ọláṣọ TV. Ibẹ̀ láti máa gbọ́. Wọ́n ní kí n máa ké tuntun. Ipá wa ọmọ Yorùbá, ẹ gbọ́. Ẹ jẹ́ ká múra, ilé ní abọ̀ sínú oko. Ẹ má ṣe jẹ́ ká tara wa lọ́pọ̀ o. Kọ́mọ Haúsá má ṣe kó wa lẹ́rú. Kọ́mọ Fúlàní má kó wa lẹ́rú lọ o. Ilé, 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 ilé o. Ilé, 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 ilé làbọ̀ sí mi oko. Dr. Michael Ọlá ló ní kí n máa ké dandan. Ó ní gbogbo ọmọ Odùduwà, ẹ̀yin ọmọ Yorùbá, tó wáyé ká fọwọ́ sí júwèé lé bàbá wa. Bàmí dókítà, ẹ kú iṣẹ́ ọpọlọ, ẹni tọ́lọ́run yọ̀ǹda ìmọ̀ àtòyè fún, ẹni tó mọ̀ bá ṣe lè gbé tó kálẹ̀. Ẹ jájọ gbọ́, ẹ jẹ́ ká jọ gbọ́, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ jókòó jẹ́jẹ́, ẹ jẹ́ ká jọ gbé tó yìí o. Ẹ má sọ pé gbọ́, ẹ má sọ pé àkè tọ̀tọ̀ tó. Kò sẹ́ni tó wà lókèrè tí ò ní wálé. Ilẹ̀ tó kún fún wàrà, tó kún fún oyin, alóhun àlùmọ́nì lóríṣiríṣi, alóhun tó ṣe mú yangàn láwùjọ. Ẹ má jẹ́ ká ṣe bí ọmọ ẹrú mọ́. Ilé, ilé kókó, ilé kókó, ilé kókó, ilé nìtajò. Ọmọ Odùduwà, ilé tìyá o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ gbàsà lárugẹ. Ẹ jẹ́ ká fọ̀tẹ̀ sílẹ̀, ẹ jẹ́ ká fèké sílẹ̀. Ìta bá fọ̀tẹ̀ sílẹ̀ kò í kípẹ́. Ẹ rántí wípé ìyá ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún ẹkún bẹ fọ́mọ tó ń sá kiri. Ẹ má ṣerú mọ́. Mo ń ké tantan o, Bọ́lá mi wáìtì o, mo ń ké tantan o, ẹ ti gbọ́. Dr. Michael Ọlá, ẹ kú iṣẹ́ ọpọlọ. Olódùmarè ọba á máa fún yín ṣe àdúrà tí mo gbà.
Àṣẹ, àṣẹ.
Ẹ jẹ́ ká máa gbọ́ ètò yìí lórí Facebook, lórí Instagram, lórí Twitter, lórí YouTube. Dr. Michael Ọlá.
Michael Ọláṣọ TV.
Ẹ jẹ́ ká máa gbọ́.
Dr. Michael Ọláṣọ TV.
Ẹ jẹ́ ká máa.
Dr. Michael Ọláṣọ TV.